Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí Tóyìn Abraham, ìyẹn Oversabi àǹtí tí a táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Màmá Ire, látàrí nǹkan tí ọ̀kan lára àwọn olólùfẹ́ rẹ̀ tó ṣe fún un lóde eré. Eléyìí sì ni nǹkan tí àwọn olólùfẹ́ rẹ̀ náà tún ń gbé pòyì ẹnu lórí ayélujára. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sẹ̀bílì, ìyẹn ọmọ Kẹ̀mítì, lóde àríyá? Eléyìí máa yani lẹ́nu jọjọ. Portable Ọmọlálọ́mí, ìyẹn olórin tàkasúfèé wa, ó ti di woro sí woro láàrin òun àti Sunday Igbòho. Èyí sì ni ohun tí àwọn ènìyàn ń sọ lórí rògbòdìyàn náà. Tó Akin Ọláìyá tíá, nǹkan tí wọ́n máa ń sọ nípa rẹ̀ kò má gbọ́dọ̀ jóòótọ́, torí wípé ọmọkùnrin yìí gbajúmọ̀ ní àti gbajúgbajà láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó sì ń gbọ́ ọ̀rọ̀ náà, òun náà ni wọ́n ń sọ wípé bóyá kí tiẹ̀ ṣe Akin Ọláìyá ti tiẹ̀. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ o. Tó ó ti wá tún ṣẹlẹ̀ báyìí. Fúnkẹ́ Akíndélé, ọ̀kan lára àwọn akéde ìròyìn lórí ayélujára, òun màlárí tó bẹ̀rẹ̀ sí ní ju òkò ọ̀rọ̀ ràbàdẹ̀ràbàdẹ̀ sí Fúnkẹ́ Akíndélé o. Eléyìí sì ti wá di iṣu atayanyan lórí ayélujára báyìí, tí àwọn ènìyàn sì ti ń gbà á bí ẹni gbàgbá ọtí. Èyí ni ohun tí Desola Afod, ìyẹn aya Kúnlé Afod, tó jẹ́ ọ̀kan lára àwọn gbajúgbajà àti ìràwọ̀ òṣèré wa lórí ilẹ̀ Yorùbá, ló tún ṣe ìyẹn fún Gàjí, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré o. Eléyìí tún gbẹnu tán ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, òun sì ni àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ lábala àríwísí báyìí. Èyí Yẹmí Afọláyan, ìyẹn tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìràwọ̀ òṣèré wa Kúnlé Afọláyan, òun náà ni kódà eléyìí lágbára lọ́pọ̀lọpọ̀. Ọmọ yìí ó sọ àwọn ọ̀rọ̀ bàǹtìbàǹtì tó sì tú àwọn àṣírí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa bàbá rẹ̀. Tó ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti máa mú wá fún yín, bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Tó ṣàdédé la rí fọ́nrán kan tó gba orí ayélujára kan, ìyẹn nípa Èyíyẹmí Afọláyan tó jẹ́ ọmọ ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré wa, ìyẹn Kúnlé Afọláyan. Tó bẹ́ẹ̀ la ṣe rí tí àwọn méjèèjì, ìyẹn bàbá àtọmọ, táwọn méjèèjì jọ wà ní lovely moment, tí wọ́n jọ ń jó, tí wọ́n jọ ń ṣe oríṣiríṣi ohun kan papọ̀. La bá rí tí Èyíyẹmí Afọláyan, ìyẹn ọmọbìnrin Kúnlé Afọláyan yìí, ló bá gbé sí orí ìkànnì rẹ̀ tó sì kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ látàrí bàbá rẹ̀. Tó ó sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ bàǹbàbàǹbà nípa bàbá rẹ̀, ó ní igi lẹ́yìn ọgbà òun ni, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé bẹ́yìn gan bá kà á, kò sí bẹ́yìn ó ti ka gbogbo orú nǹkan èyí téèyàn ò ní mọ̀ wípé bàbá dáadáa òun náà ni bàbá rẹ̀ jẹ́ sí i. Bẹ́ẹ̀ ni a sì rí irú ìfẹ́ eléyìí tí ó wà láàrin àwọn méjèèjì, léyìí tí ó jẹ́ wípé kò ní àfiwé, tí àwọn ènìyàn sì máa ń fi irú rẹ̀ tọrọ. Bẹ́ẹ̀ la bá rí tí àwọn olólùfẹ́ wọn náà kán sí abala àríwísí. Bí wọ́n ti dábala àríwísí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé àwọn fẹ́ràn, àwọn nífẹ̀ẹ́ sí irú ìfẹ́ eléyìí tó wà láàrin àwọn méjèèjì, ìyẹn bàbá àti ọmọ, pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kí àwọn òbí gbogbo kí wọ́n ṣe máa tọ́ àwọn ọmọ wọn, kí wọ́n ó lè máa rí wọn gẹ́gẹ́ bí bàbá dáadáa. Èyí náà la rí gbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. Tó ṣé yín náà ti wá gbọ́ ohun tí Desola Afod, ìyẹn aya Kúnlé Afod, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré àti gbajúgbajà lágbo òṣèré orí ìtàgé, tóun náà sọ nípa ọ̀kan lára àwọn akẹgbẹ́ ọkọ rẹ̀, ìyẹn tí gbogbo àwọn ènìyàn máa ń pè ní Gàjí, lọ́jọ́ tí ọmọkùnrin yìí tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí? Òun náà la rí tí Desola Afod tó kí i ní mẹ́sàn-án mẹ́wàá, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà gbáǹkọ́-gbáǹkọ́ fún un wípé ojú arọ́dún pẹ́, igba ọdún ọdún kan, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ la ṣe rí tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ìfẹ́ eléyìí tó wà láàrin òun àti ọkọ rẹ̀, àti gbogbo bí àwọn méjèèjì bí wọ́n ti jọ máa ń ṣe, àti ìfẹ́ náà tí òun náà ní sí i, wípé ó Jẹ́ ẹni dáadáa, ẹni tí ó ṣe é fọkàn tán àti ẹni tó ṣe é wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Èyí náà ni àwọn ọ̀rọ̀ bàǹbàbàǹbà èyí tá a rí gbọ́ lórí ayélujára tí Desola Afod tó kọ nípa Gàjí, ìyẹn akẹgbẹ́ ọkọ rẹ̀ lágbo òṣèré. Tó eléyìí tún wá gbẹnu tán o. Ṣàdédé la rí akọ̀ròyìn orí ayélujára kan, eléyìí táwọn olóyìnbó máa ń pè ní blogger, tí orúkọ rẹ̀ ń jẹ́ Bukky Jesse, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn òkú ọ̀rọ̀ ràbàdẹ̀ràbàdẹ̀ sí Fúnkẹ́ Akíndélé, èyí tí gbogbo àwọn ènìyàn tún máa ń pè ní Làfúnkì. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ sì tún mọ̀ sí Jennifer. Àwọn ọ̀rọ̀ tó kọ nípa Fúnkẹ́ Akíndélé yìí, ó lágbára, kódà ó fọ́ wìrìwìrì, ó sì fọ́gbà yángá lórí ayélujára. Ó ní èèyàn burúkú gbáà àti aláìdáa òun náà ní Fúnkẹ́ Akíndélé, èyí tí gbogbo àwọn ènìyàn mọ̀ dáadáa sí Làfúnkì yìí. Ó ní aláìdáa èèyàn ni, wípé ó máa ń lo àwọn èèyàn, á gbé wọn jù ú lẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe máa ń ṣe wọ́n, wípé bó ti bá ti rí àwọn tó máa ń ṣe content lórí ayélujára, tó sì rí wípé àwọn ènìyàn máa ń fẹ́ràn fọ́nrán wọn lọ́pọ̀lọpọ̀, tí àwọn ènìyàn sì máa ń wò ó dáadáa, wípé ni yóò bá mú wọn bọ abẹ́ ni wọ́n ó tún jọ máa ṣe fọ́nrán. Ṣùgbọ́n lọ́sàn-án kan òru kan ní adédé já wọn jù sílẹ̀. Ó wá lo ti Kamo State, ó lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Gẹ́ẹ̀bá sì gbàgbé wípé a ti sọ̀rọ̀ lórí òun àti Kamo State lórí ìkànnì yìí láìpẹ́ yìí, ní nǹkan bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Tó ọ̀rọ̀ yìí ló bá tún rú gọ́gọ́ lórí ayélujára báyìí o. Ó ní bẹ́ẹ̀ ló ṣe ṣe fún Kamo State, wípé nígbà tó rí i pé nǹkan ọmọ náà ó ń lọ déédéé, wípé àwọn fọ́nrán rẹ̀ tó bá ti jù sórí ayélujára, níṣe ni àwọn ènìyàn máa ń wò ó dáadáa. Bẹ́ẹ̀ bá sì gbàgbé lóòótọ́, níbi Bàbá NEPA òun náà ní Kamo State ló ti bẹ̀rẹ̀, nígbà tí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ máa ń ṣe content lórí ayélujára, ìyẹn àwọn eré kéékèèké, àwọn eré adẹ́rìn-pòṣónú lórí ayélujára. Tó bó ti wá ṣẹlẹ̀ báyìí, ó jẹ́ kó yé àwọn ènìyàn wípé bó ti rí wípé fọ́nrán Kamo State ó máa ń lọ dáadáa, bẹ́ẹ̀ ló ṣe mú un babẹ́, tó fi wá di pé àwọn méjèèjì wọ́n jọ ń pera wọn ní àtìyá àtọmọ. Tẹ́yìn náà sì rí àwọn ohun gudugudu méje àti yàyà mẹ́fà èyí tó ṣe nígbà tí wọ́n ṣe ìgbéyàwó àti lẹ́yìn ìgbà tí wọ́n ṣègbéyàwó tí wọ́n bímọ tán. Àìmọye ìgbà òun náà ní Kamo ní ìyàwó Kamo State ló máa gbé ọmọ lọ sí ilé Fúnkẹ́ Akíndélé. Báyìí ni ìfẹ́ àárín wọn bó ṣe gún mọ́rán dáadáa ní ìgbà náà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn tí wọ́n sì fẹ́ràn rẹ̀ lọ́pọ̀lọpọ̀, léyìí tó já sí wípé wọ́n jọ máa ń ṣe content papọ̀ náà ní ìgbà náà. Wọ́n ní ṣàdédé la rí wípé nígbà tó ti rí wípé ó ń bá ẹlòmíì náà ṣe content, ló bá já jù sílẹ̀. A ṣáà rí wípé àárín wọn kò gún mọ́ránmọ́rán dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́. Tó ilé tó fa rògbòdìyàn lórí ayélujára, táwọn ènìyàn sì ń gbé ọ̀rọ̀ náà pòyì ẹnu. Akéde ìròyìn yìí ó tún fi ẹlòmíì náà ṣàpẹẹrẹ, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Timini Egbuson, wípé ó tiẹ̀ tó nígbà tí ó lọ ṣe tó lọ tó ṣe Jenifa's Diary, a rí wípé àwọn méjèèjì ni wọ́n jọ ṣe bíi tẹ̀gbọ́n-tàbúrò nínú eré náà. Tó àwọn akọ̀ròyìn orí ayélujára tórúkọ rẹ̀ ń jẹ́ Bukky Jesse yìí, òun ló wá ń jẹ́ kó yé wa wípé tó bẹ́ẹ̀ bá gbàgbé tàbí tẹ́ bá ṣàkíyèsí, ẹ jẹ́ káwa ó mú wá sí etí ìgbọ́ yín wípé ṣé ẹ mọ̀ pé a ò tún rí òun àti Tìmíní Ẹ̀gbùsìn yìí náà mọ́ kó tó di pé ó tún lọ bá Kamo State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní bó ti máa ń lo gbogbo àwọn èèyàn yẹn nìyẹn tí ó máa máa gbé wọn jù sílẹ̀ lágbede méjì ọ̀nà. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, òun àti Mina Thrift, àwọn náà ti jọ ṣe, wọ́n ti jọ ṣe content rí àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ la ṣe rí táwọn ènìyàn sì ń gbé ọ̀rọ̀ yìí pòyì ẹnu lórí ayélujára. Bẹ́ẹ̀ la rí oríṣiríṣi àwọn àríwísí eléyìí tí àwọn ènìyàn kọ lórí ọ̀rọ̀ tí Bukky Jesse tó kọ yìí. Bẹ́ẹ̀ la ṣe rí i tí ó bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ rabadẹ̀rabadẹ̀ sí Fúnkẹ́ Akíndélé, ìyẹn là Fúnkì Baby. Tó a ò wá tí mọ ohun tí Fúnkẹ́ náà tí ó fún un padà gẹ́gẹ́ bí èsì báyìí, torí ṣe é mọ̀ wípé wọ́n ní.
Bí òwe bá jọ òwe ẹni bá a bá lè sọ̀rọ̀, á jẹ́ wípé ẹ̀rù ìjà ló ń bonítọ̀hún. A ò tí ì mọ èsì tí Fúnkẹ́ Akíndélé tóun náà fọ̀. Ẹ bá wa máa tẹ̀lé ìkànnì yìí káwa ó lè máa gbé yín débẹ̀ gbogbo bó bá ṣe ń lọ nígboro ayé. Tó Akin Ọláìyá, ọkùnrin nì tó pupa dáadáa tí gbogbo àwọn ènìyàn mọ̀ dáadáa dunjúdunjú, tí wọ́n sì mọ̀ bí ẹni mowó, ó jẹ́ gbajúgbajà lára àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ohun tó ṣẹlẹ̀ sí yìí ó mà kà màmá lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọdún tó kọjá lọ, òun náà ló ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọbìnrin lẹ́gẹ́lẹ́gẹ́ kan. Tó nígbà tó ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọbìnrin yìí, ayé gbọ́ ọ̀run mọ̀ nígbà náà, tí gbogbo àwọn ènìyàn sì ń gbóṣùbà káre fún un wípé ó ṣe dáadáa. Tó kì í wá ṣe wípé ó ti kì í ṣe pé òun ni ìyàwó àkọ́kọ́ tí yóò fẹ́. Ó ti kọ́kọ́ fẹ́ obìnrin kan tẹ́lẹ̀ tí ìyẹn ti bí ọmọ mẹ́ta fún un ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ní ọdún tó kọjá lọ yìí, ìyẹn nínú oṣù kẹfà ọdún tó lọ, òun ló ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọbìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Nafisat yìí. Tó nígbà tó ṣe ìgbéyàwó nígbà náà, gbogbo ẹ̀ náà ni gbogbo ohun tó yẹ kí ó ṣe pátápátá òun náà ni ó ṣe. Ṣùgbọ́n ohun tó wá ṣe ni ní kàyéfì tó sì yani lẹ́nu jù, òun náà ni wípé ìgbéyàwó eléyìí tí wọ́n ṣe ní ọdún tó kọjá ọ̀hún, tó ìgbéyàwó ọ̀hún ó ti túká báyìí o, léyìí tó sì ti kéde fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélujára wípé ilé ẹjọ́ gan ó ti pín àwọn níyà. Èyí ló kọ àwọn ènìyàn lóminú tó sì ń ṣe wọ́n ní hà tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà wá sórí ayélujára. Kì í wá ṣe wípé bóyá nítorí wípé ìgbéyàwó náà kò tí ì pọ́dún kan òun ni ó ń ṣe wọ́n ní kàyéfì jù o, ṣùgbọ́n látàrí wípé kí ẹni tí Akin Ọláìyá tó wá tún padà fẹ́, tó padà tún wá fẹ́ yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn tó wá ṣe ọ̀rẹ́ ìyàwó lọ́jọ́ ìgbéyàwó ọmọ Nafisa yìí. Tó òun náà ni ó wá ń ṣe àwọn ènìyàn ní kàyéfì wípé áá, báwo ni irú eléyìí, báwo ni ó ṣe lè ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ la ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ju òkò ọ̀rọ̀ rabàdẹ̀rabàdẹ̀ sí Akin Ọláìyá pé ohun tó ṣe yìí kò bójúmu rárá, wípé ojú rẹ̀ ò gbébì kan àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó sì fẹ́ ọmọbìnrin yìí lọ́dún tó kọjá lọ, nígbà tí ìyàwó tilé tẹ́lẹ̀ tóun ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ lórí ayélujára tó ní kódà ó ní kóun má ṣe ẹ̀sìn ìgbàgbọ́ mọ́, ó ní kóun máa ṣe ti mùsùlùmí tóun tún ń ṣe, ó tiẹ̀ wá ní kóun má ṣe kankan nu méjèèjì mọ́, ló bá mú òun lọ sí ilé bàbá kan, ó ní ó fẹ́ fòun gún ọṣẹ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ní kó gbẹ́nu sọ́hùn, kó gbẹ́nu dání wípé ara ló ń ta, wípé òjòwú òun ló sì ń ṣe nítorí wípé wọ́n fẹ́ obìnrin míì lé. Tó ọ̀rọ̀ yìí òun náà làwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbépò yẹnu lórí ayélujára. Ṣùgbọ́n tó ọmọbìnrin náà tí wọ́n torí rẹ̀ gbẹ́nu ìyáálé sọ̀hún lọ́jọ́ sí, ọmọbìnrin ọ̀hún wọ́n ti wá túká báyìí, léyìí tó sì já sí wípé ọ̀kan lára àwọn ọ̀rẹ́ ọmọbìnrin ọ̀hún òun náà ni ó tún mú tó tún fi ṣe aya lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ní ìgbéyàwó èyí tí ò tí ì pé ọdún kan. Nínú ọjọ́ 31 oṣù tí a wà níbẹ̀ yìí, ìyẹn oṣù kẹfà yìí, òun ló yẹ kí ìgbéyàwó náà kó ṣẹ̀ṣẹ̀ pé ọdún kan. Ṣùgbọ́n bọ̀ tọ̀ bí a ti ń bá a lọ báyìí, ìgbéyàwó náà ó ti túká kó tó di pé yóò pé ọdún kan. Èyí náà la sì rí gbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Tó bó ti wá ń lọ lórí ayélujára níranto báyìí, ìyàwó tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ òun gángan fúnra rẹ̀ kò bọ́ síta kó fọ èsì wípé èèyàn ń sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo àwọn ohun tó ń gbé sórí ìkànnì rẹ̀, ẹ ó ti mọ̀ pé lórí ọ̀rọ̀ yìí òun náà ni ó ń fèsì lé lórí, bíi kó máa lo àwọn orin lówelówe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tẹ́yin náà bá rí sí ìròyìn náà, ẹ bá wa fi sí abala àríwísí, ìyẹn comment section. Tẹ́ ẹ bá sì ti tẹ̀lé ìkànnì yìí, ẹ jọ̀ọ́ jàre, ẹ bá wa lọ sí ibi bọ́tìnì alátẹ̀lé kẹ́ lọ bá wa tẹ̀lé ìkànnì náà. Tó Portable ọmọ Lálọ́mí ó ti tún ṣe bẹ́bẹ́ o, òun àti Sunday Igbòho àwọn méjèèjì tí wàá tún wà kò báyìí. Níṣẹ́ la rí tó bẹ̀rẹ̀ sí ní sọ oko ọ̀rọ̀ rabàdẹ̀rabàdẹ̀ sí Sunday Igbòho látàrí ìròyìn kan eléyìí tó bọ́ sórí ayélujára ní inú ọ̀sẹ̀ tá a wà ń bẹ̀ yìí wípé Sunday Igbòho.
Ó ṣe ìpàdé pẹ̀lú àwọn Fúlàní ilẹ̀ Ìgbòho, ìyẹn ní ààfin ọba Ìgbòho, wípé kí wọ́n tètè gbogbo àwọn tí wọ́n ń jí gbé wọ̀nyí, kí wọ́n tú wọn sílẹ̀. Ó ní látàrí tí olóyún kan èyí tí wọ́n jí gbé, tí wọ́n tún wá fẹ́ gba owó lórí rẹ̀, ṣùgbọ́n ẹni tó gbówó lọ àtolóyún, níṣe ni wọ́n pa àwọn méjèèjì. Ó wá ní ẹlòmíràn tí wọ́n ti tún kó òun àtọmọ rẹ̀ àti àbúrò rẹ̀, pé bí wọn ò bá tú wọn sílẹ̀ láàrin wákàtí 2, òun ó da gbogbo ẹ̀rú fún wọn. Tó ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá sì gbàgbé, a ti mú ìròyìn yìí wá fún yín ní orí ìkànnì yìí ní nǹkan bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn báyìí. Tó bẹ́ẹ̀ ni a ṣètún a sì ṣèlérí fún yín pé bó bá ṣe ń lọ, a ó máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Bó ṣe wá ń lọ, òun la ṣe ń fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí, torí Portable gan fúnra rẹ̀, ìyẹn Ọmọlálọ́mí olórin tàkasúfèé, òun gan ti wá fárígá báyìí, tó sì ti sọ̀rọ̀. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ṣó ti gba àṣẹ lọ́wọ́ àwọn ìjọba kó tó di pé ó kán lu inú igbó láti lọ́ọ́ máa yọ àwọn Fúlàní lẹ́nu. Ó ní láti ayébáyé òun náà ni àwọn Fúlàní ti máa ń da màálùú wọn, ìyẹn nínú igbó, wípé kí ló dé tó fi lọ́ọ́ bá wọn nínú igbó, pé ó fẹ́ máa lo irú àsìkò yìí láti gba ilẹ̀ wọn padà lọ́wọ́ àwọn Fúlàní ni. Ṣùgbọ́n kó rántí wípé àwọn ọmọ Yorùbá míì náà wà ní òkè ọya, ìyẹn ní ilẹ̀ àwọn Haúsá àti Fúlàní o, wípé ohun tó bá fọwọ́ fà ní bíbá yìí, kó má jẹ́ pé òun ni wọ́n lọ́ọ́ máa fi ṣe ni wọ́n lọ́ọ́ máa fi fún àwọn tó wà lókè ọya lésì tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, pé kò rò dáadáa. Bẹ́ẹ̀ la ṣe rí tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn òkò ọ̀rọ̀ yìí sí Sunday Ìgbòho, tí ó sì sọ wípé àwọn ìjọba kò tiẹ̀ rán ní nǹkan tí ó ń ṣe yìí, wípé ẹni tí àwọn mọ̀ tí wọ́n rán ní nǹkan tó nǹkan irú nǹkan báyìí gan, òun gan fúnra rẹ̀ kò tíì jáde sọ̀rọ̀. Ó ṣe wá jẹ́ wípé Sunday Ìgbòho òun ló gbé ọ̀rọ̀ náà ló gbé parí. Tó òun náà ni àrígbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sétí ìgbọ̀yìn. Ẹ gbọ́, ṣé ọ̀rọ̀ ń bẹ nínú ohun tí Portable Ọmọlálọ́mí ń sọ yìí, àbí níṣe ni ó kàn ń jánu? Ṣé ẹ sì kúkú mọ̀ pé ẹnu kì í kúkú sìn lára rẹ̀ bí afọ́kẹ́mù? Òun náà ni ọ̀rọ̀ Portable, bó bá ti rí, bóun bá ti rí, òun náà ni yóò sọ síta. Òun náà la rí gbọ́. Ẹ bá wa fi sí abala àríwísí káwa náà ká lè mọ èrò ọkàn yín nípa ọ̀rọ̀ tí Portable sọ nípa ti Sunday Ìgbòho yìí. Tọ̀ Sẹ́bílì ọmọ Kẹ̀mítì, òun la mà rí la bá pàdé lóde àríyá níwájú KS Malaika níbi tí ó ti ń forin dá àwọn tiẹ̀ lára yá. Bẹ́ẹ̀ la ṣe rí tí Sẹ́bílì tó bọ́ síwájú, ṣùgbọ́n nígbà tó déwájú, ó ṣe nǹkan tó ṣe pabambarì tó sì ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́nu. Gbalaja báyìí la rí tó dọ̀bálẹ̀ níwájú KS Malaika níbi tó ti ń kọrin, tí ó sì bẹ̀rẹ̀ sí ní kí tó ń kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Ìwà ìrẹ̀lẹ̀ yìí ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́nu, tó sì jẹ́ wípé wọn ò lè mẹ́nu kúrò níbẹ̀ fún bíi nǹkan bíi ìṣẹ́jú mélòó tí ó fi dọ̀bálẹ̀ náà. Níṣẹ́ làwọn ènìyàn ṣáà ń gbóṣùbà káre fún un àti fún Kẹ̀mítì náà wípé ọmọ dáadáa òun ló tọ́ sí Sẹ̀bílì lára. Tó èyí náà la rí gbọ́ lórí ayélujára. Bó ti dọ̀bálẹ̀ gbalaja, òun náà ni KS Malaika ló sáré gbé e lọ́wọ́ sókè wípé kó dìde ńlẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní forin kì í ní mẹ́sàn-án mẹ́wàá, ló ń fi orúkọ rẹ̀ sínú orin, lòun náà bá ń jó, ló ń bí wọ́n ti ń kan ìlù sí níbàdí, ló ń mú ijó náà lẹ́sẹẹsẹ, tó sì ń gbé ọwọ́ rẹ̀ lọ́tùn lósì. Òun náà ní àrígbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. Tó ó ti wá ṣẹlẹ̀ báyìí, Tóyìn Abraham, ṣe ti gbọ́ nǹkan tí ọ̀kan lára àwọn olólùfẹ́ rẹ̀ ṣe fún un lórí ayélujára? Ṣàdédé la rí Tóyìn Abraham ní òde eré níbi tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ láti tún ṣe eré míì, tí wọ́n ti tún ń gbómi eré mìíràn kaná. Níbi tó tiẹ̀ ti wà, òun kàn tiẹ̀ ń gbá fàájì tiẹ̀ lọ kẹlẹlẹ lọ́wọ́ ni. Kódà níṣe ni ó kàn wà níbẹ̀ tí ó dá wà lẹ́ ara rẹ̀, tó sì ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ tó wà ńbẹ̀. Ṣàdédé ni ọmọbìnrin kan gbé òdòdó ló gbé wọlé wá, tí wọ́n sì gbé wá síwájú Tóyìn Abraham. Bó ti kọ́kọ́ rí i, ó kọ́kọ́ ń wò pé àá, ṣé bó lélẹ́yìí ṣe tún jẹ́, láti bo lèyí ti wá? Ṣùgbọ́n ẹni náà sọ wípé ẹni tó rán àwọn sọ pé káwọn má fi ẹwà ọ̀rọ̀ òun hàn, pé káwọn má dá orúkọ òun. Tó bó ti gba òdòdó yìí, ẹ ó ti rí i wípé òdòdó ìfẹ́ ni ní.
Ìmíì bá tún wọlé léyìí tó jẹ́ wípé eléyìí táwọn olóyìnbó máa ń pè ní bolombolom. Tó bó ti wọlé, òun náà ni wọ́n kọ nǹkan sí i lára, tí ó sì jẹ́ wípé èyí náà àmì ìfẹ́ òun náà tún ni èyí náà tún bá wọlé. Bí ó ti wá wọlé bẹ́ẹ̀ la ṣe rí ẹlòmíràn tó wọlé. Nígbà tí wọ́n ó padà ṣàfihàn ẹni tó gbé àwọn nǹkan yìí ránṣẹ́, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ tó mú mábẹ́, ìyẹn ní agbo òṣèré tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Kid Baby. Ah, bó ti rí báyìí, kódà kò lè pa omijé rẹ̀ mọ́ra. Níṣe ni ó bẹ̀rẹ̀ sí ní tomi lójú pòròpòrò, tó sì jẹ́ wípé níṣe nìyẹn náà rọ̀ mọ́ lọ́rùn, tí wọ́n sì ń dì mọ́ra wọn, tí ó sì jẹ́ wípé inú dídùn àti ayọ̀ òun ni àwọn méjèèjì ni wọ́n fi ń kí ara wọn lọ́jọ́ náà. Ṣùgbọ́n ohun tí Kid Baby ṣe fún yìí, ó dùn mọ́ lọ́pọ̀lọpọ̀, kódà ó dùn mọ́ déèdì ni, nítorí pé bẹ́yìn náà bá rí ayọ̀ ojú rẹ̀ lọ́jọ́ náà, ẹ mọ̀ wípé ohun tí ó dùn mọ́ lọ́pọ̀lọpọ̀ òun náà ni Kid Baby ṣe fún yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní kí tó ń kì í wípé ẹni dáadáa, ẹni rere, màmá rere, màmá kẹ̀, òun náà ni Tóyìn Abraham ló jẹ́ sí òun, tó sì sọ àwọn ohun ribiribi eléyìí tó ti ṣe nínú ayé rẹ̀. Ó ní òun ò lè gbàgbé rẹ̀ o, pé òun ò lè gbàgbé Tóyìn Abraham nítorí wípé ìyá òun ni ó jẹ́ sí òun. Èyí náà la rí gbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sétí ìgbọ̀yìn. Bẹ́ẹ̀ bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ ra bá wa lọ tẹ̀lé ìkànnì náà ká lè máa mú àwọn ìròyìn aláyọ̀, àwọn ìròyìn aládùn báyìí àti bó ṣe ń lọ nígboro ayé, ká máa mú wá sétí ìgbọ̀yìn. Tó kò ní ju báyìí lọ lórí ìròyìn tòní kí.